Ìgbéyàwó gbọ́dọ̀ rí lẹ́ẹ̀mọ́ gbọ́ látẹnu atọ́kùn ètò Barrister Abdullateef Abdullahi Asudaisi lórí Green FM lálálẹ́ Jímọ̀ Friday látàgò 9 gẹ́gẹ́ sáago 10 kù ìṣẹ́jú 15, 9 to 9:45 pm.
La ilaha illallah.
Ó lè jàǹfààní àwọn iṣẹ́ mìíràn tó ń jáde lágbàlá Mawada Consult, the online courses on Islamic family law for marital counselor, bíbáni parí aáwọ̀ òun gbọdọ̀ rọ́sọ tó bá súyọ láàrin tọkọtaya, pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ fáwọn ọ̀dọ́ mùsùlùmí tí ń ṣẹ̀ṣẹ̀ yọrùn bọ̀. Ẹ̀rọ ìléwọ́ tẹ́ ẹ lè pè wọ́n sí ni 08158301855, 08158301855. Ohun tí Mawada Consult wà fún ni ìdílé ó sì dùn tí gbọ́ngbọ́n ó sì kán sí i.
يظنون بي خيرا وما بي من خير ولكنني عبد ضعيف كما تدري. سترت عيوبي كلها عن عيونهم وألبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وكن لي يا مولاي في موقف الحشر، وكن لي يا مولاي في موقف الحشر. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم من النار، آمين. Adá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Atọrọ ìkẹ́ àti gẹ̀ fún aṣáájú ẹ̀dá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tí Ọlọ́run bá àlékè ọlá rán kó máa jẹ́ ìkẹ́ àti ìkẹ́ fún gbogbo wa. Ọlọ́run bá àlékè ọlá rán Ànábì sallallahu alayhi wa sallam lẹ́ni tí ó máa jẹ́ bashiran, ẹni tí ó máa fún wa ní ìròdùnú nípa dáadáa tí ń bẹ níwájú Ọlọ́run ọba tá a bá ṣe tọ́lọ́run. Ọlọ́run sì tún rán Ànábì nadhiran, gẹ́gẹ́ bí ẹni tí ó máa fún wa ní kìlọ̀ nípa ìyà tí ń bẹ níwájú Ọlọ́run ọba tá a bá kọ̀ tọ́lọ́run. Àbẹ̀ Ọlọ́run ọba àlékè ọlá kó bá ṣàlékún kí àtìgẹ́ fún Ànábì àtàwọn sàhábà àtàwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn tá à ń gbìyànjú lójú ọ̀nà Ànábì sallallahu alayhi wa sallam náà tí di ọjọ́ gbèǹde alkiyama. Gẹ́gẹ́ bá a ṣe máa ń bẹ̀rẹ̀ ètò wa, a kí ẹni tí Ọlọ́run ọba àlékè ọlá tó fi sọ gángan oore ìgbé ètò yìí kalẹ̀. Àbí Ọlọ́run ọba àlékè ọlá gbogbo tó ti dáná àlámọ̀ ìwọ̀n kọ́nà kó má jẹ́ ó bàjẹ́. Èyí tí ó kù díẹ̀ káàtó níbẹ̀, àbí Allah subhanahu wa ta'ala kó jẹ́ kí ó rí bí wọ́n ṣe ń fẹ́. Èyí gẹ́gẹ́ bọ́n ṣe máa ń sọ pé ládàá tábà máa rí níbi ètò yìí, àwọn fẹ́ jẹ́ kọ́lọ́run ọba àlékè ọlá kó máa fi lépa bá bàbá àti ìyá wọn. Àbí Allah subhanahu wa ta'ala àti bàbá àti màmá, àbí Ọlọ́run ọba àlékè ọlá kó bá wa fi àlùjánnà kó fi ṣe ibùdé sí wọn. Àtọ́ gbogbo àwọn òkú mùsùlùmí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbàlagbà, kọ́lọ́run ọba àlékè ọlá kó pa ohun wọn pọ̀ kẹ́, kó fà àlùjánnà kó fi ta wọ́n lọ́rẹ. Bi'idhnillahi ta'ala, a máa tẹ̀síwájú nínú ètò wa pẹ̀lú àwọn àfáà wa Sheikh Saad Sarumi tí wọ́n bá wa ṣàlàyé lọ àwọn àhàdíìsì tá ń kà lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan, láwọn àhàdíìsì tí ó ń sọ̀rọ̀ nípa nìkà tá ń kà jáde nínú tírà Bulughul Maram min Adillatil Ahkam ti Sheikh Ibn Hajar al-Asqalani alayhi rahmatullah. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba, àwọn àfáà wa Sheikh Saad Sarumi wọ́n bá wa sọ̀rọ̀ lọ lórí hadithi tí à ń kà lọ́wọ́lọ́wọ́. Àbí Allah subhanahu wa ta'ala, gbogbo tó bá wa sọ lálẹ́ yìí, kọ́lọ́run kó má ṣàjẹ́ kó wúlò fún wa láì níbí àti lọ́jọ́ wíńdí alkiyama. Kọ́lọ́run kó má jẹ́ kán sísọ, kọ́lọ́run kó má jẹ́ kí àwa náà ká sì wọ́n gbọ́. Jazakumullahu khairan.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh.
Arúgbó fún Ọlọ́run ọba, ẹ̀yìn Ọlọ́run ọba àti ọlá rẹ̀. Ìtumọ̀ sí fún anna Muhammad sallallahu alaihi wa sallam fil mala'i al-a'la inda al-malaika, yẹn bí àìtọ́ gánà malaika.
Kọ́nà bá mu bá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àṣẹ́kùbọ̀ salatu kún bá wọn sahaba, kún bá wọn tabi'in, kún bá wọn tabi tabi'in, àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé mọ̀nà anna Muhammad sallallahu alayhi wa sallam tó fi di ọjọ́ alqiyama. Àmín.
Àmín.
Lónìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, so ibi tí a ti fara ní ìjẹ́jọ́ àti dúró sí tàbí àti kàǹkà síwájú díẹ̀ lẹ́yìn tàtà sọ̀tàn ìyàwó Aisha radiyallahu ta'ala anha. So pẹ̀lú ògbọ́n Ọlọ́run Ọba, ibẹ̀ náà ni a ti máa tẹ̀síwájú. Àwọn retí àwọn ṣíkí wa, àwọn barista wa sọ̀rọ̀ sí àfihàn Allah wa ra'a.
Àmín, àmín.
Wọn bá sọ wá dáadáa. Àmín. Naam, so ni pé àdìsí ìyàwó Aisha radiyallahu ta'ala anha, so àti fara rẹ̀ obìnrin láti tún ká tún kàkà wá kan káfí lè bọ́ sínú tí wọ́n fẹ́ ṣàlàyé lónìí tó lónìí. Bismillahir rahim. Wa an Aisha radiyallahu anha qalat طلق رجل امرأته ثلاثا وتزوجها رجل ثم طلقها قبل أن يدخل بها، فأراد زوجها الأول أن يتزوجها، فسأل رسول الله صلى الله عليه وسلم عن ذلك فقال لا حتى يذوق الآخر من عسيلتها ما ذاق الأول. متفق عليه.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم. نعم. أهلا. Yẹni pé àdìsí ta kà yìí, ìyàwó Aisha ló gbà wá àti ṣàlàyé nípa rẹ̀ níjẹ̀ẹ́jọ́. Bákan náà wá ní à ń sọ fún wa pé ọkùnrin kan lẹ́yìn àná Muhammad sallallahu alaihi wa sallam talaqa rajulun imra'ata, ọkùnrin kan kọ ìyàwó rẹ̀ lẹ̀ mí pé ìyàwó rẹ̀ náà pè kìí ṣe pé àlè rẹ̀ wá lé jáde kó nílé pé ẹ̀rí ọmọ kọ́, ìyàwó rẹ̀ tó fẹ́ ní sùlọ́kà ni. Talaqa imra'atahu, ìyàwó rẹ̀ ẹ̀rí bó ṣe ní imra'atahu. Na'am. Salatan lẹ́ẹ̀mẹ́ta, ìyẹn ni wípé kíkọ̀ yẹn ti ń tẹ̀léra wọn. A sì ṣàlàyé lẹ́yìn ìjọjọ náà, àmọ́ kàkà tó ń wẹ́n tó mímí àìsàn ń gbọ́ wa. Ọkọ̀ kọ́lẹ̀ àǹfààní náà aláwọ̀kọ́ tó ní ó lò ó lòkulò báyọ̀ tó báyọ̀ kò rà àǹfààní àti ọwọ́ já ìyàwó rẹ̀ pé kó gbà padà kán sàṣepọ̀ pẹ̀lú ara wọn kí ìjà tán. So ó jáde, obìnrin yẹn jáde lọ, àbí wáyé ó sì kọ́ náà, ó sì àbí ó sì wọ́pọ̀ ó sì kọ́ lẹ̀ náà, so ọ̀rọ̀ já rẹ̀ ó gbà padà. Èyí ń bá wọn náà.
Pé ìdá ti parí àbí kí ìdá má ti parí, ìkànnù méjèèjì tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, lifeline kan ti lọ.
Tó náà ọ̀nà méjì ni. Ìgbà iṣẹ́ ìdò ti parí, Ó ti lọ, ẹ̀kọ́ ti lọ báwọn. Ó tún wá ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì náà tún ní kò tún rí ara rẹ̀ ń bò ń sùúrù náà, kò rí ara rẹ̀ bò ní sùúrù, kò rí ìbínú rẹ̀ gbé mára náà. Bí àwọn bá ti sẹ́ ìgbò ojú ẹ̀ mọ kọ́lẹ̀ mọ kọ́lẹ̀ náà lọ, ó tún kọ́lẹ̀.
Ní tẹ́lẹ̀ kejì.
Lẹ́ẹ̀kejì náà. So lẹ́yìn méjì òun náà ní àǹfààní tó ní wọ́n sọ pé at-talaqu marratan.
Marratan.
Méjèèjì òun náà ní tó fi lẹ́ẹ̀kẹta fi lè tẹ̀lẹ̀ báyìí, ọ̀tàn rẹ̀. Ẹgbẹ́ yẹn ń kọ́ yẹn lẹ́nu sẹ́yà ẹ̀ẹ̀mejì òun náà ni o. Lẹ́ẹ̀kẹta fi lè lọ́kùn, obìnrin wọn sì kí ni o, yóò fi ọkọ mi. Tọ ọkùnrin yìí wá kọ ìyàwó rẹ̀ lẹ́bẹ̀ẹ́ lẹ́ẹ̀mẹ́ta ní pé wọ́n pè ní at-talaqu tó albaynuna sẹ́ni sì tẹ́ pé al-kubra, albaynatu al-kubra, tó pé èyí wọn ní sọ pé sughra ń bẹ, kubra ń bẹ. Talaqu albaynatu al-kubra ń bẹ, sughra ń bẹ. So sughra yẹn ni pé ìkọrẹ nílẹ̀ tó pé òun mọ níwọ̀n bá òun ni pé àwọn èyí pé mo kọ́ lẹ̀, òun láǹfààní àti ìgbà papọ̀ òun padà wọn sughra nù, kò lè rọ́jà rẹ̀ gbà wọlé gbà padà. So ẹlẹ́kejì sughra nù. Àmọ́ ẹlẹ́kẹta al-kubra, talaqul baynunatul kubra, òun ni pé ẹnìyàn ò sí kí ni ó ti lọ yányán nù. Àǹfààní tó fi padà rí gbà padà iná ní kọjá sí pé ẹnìyẹn Ọlọ́ọ̀lọ́kọ mi, bóyá ọkọ ní ọkọ tọ̀hún ní ọwá ní láìkí ẹni o mọ́ ni o, àbí òun sì ní o gbádùn ọkọ tọ̀hún mọ́ ni wọ́n sábà padà wá já.
yóò lọ fẹ́ lómi.
Àmọ́ lẹ́wọ̀n sàṣẹ síkiri o, wọ́n fẹ́ra wọn pẹ̀lú igi
Kì í sì kan fẹ́ra wọn lásán, wọ́n lájọṣepọ̀.
Àsìkò dáadáa à ń bọ̀ abẹ́. So ìgbẹ́ yìí bá wọn rìn lẹ́yìn ìgbà wọn ní àǹfààní irú ẹni wọ́n ti tó kékeré ni pé á tọ̀ wọ́n lè sọ pé wọ́n gba obìnrin wọn padà. Wọ́n là ń kàn bí hadith yìí pé àní Muhammad sallallahu alaihi wasallam wọ́n wá sọ pé tọ̀ ó ní summa talaqaha qabla an yadkhula biha, obìnrin ọkùnrin wá mí fẹ́ bàtà wọn ni mi wá fẹ́ wọn, ọ wá ní mo kọ́ ọ́ lẹ̀ síwájú kó tó di pé wọ́n sàsùnmọ́ àṣẹ papọ̀.
Ìmọ̀ wẹ́wọ̀n ìyàwó òun ti di ẹ̀ àràmù fún ọkọ alákọ̀ọ́kọ́ tẹ̀tẹ̀lẹ̀. Ẹlòmíì tó wá lọ fẹ́ sánṣẹ́ nìkan tuntun míì fún òun á ní á mọ̀kọ́ ẹlẹ̀ padà. Sẹ́mi pé bákan méjì ni pé inú kọ́ yẹ pé wọ́n fẹ́ sọ ọ́ dè tó fún àmàdì sùgbẹ́ akọ́ fẹ́ sọ inú tẹ fún alákọ̀ọ́kọ́ àbí ọkọ ni.
Nikahul muhallil.
Muhallil.
Èyí tá a ti sọ tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ ẹ pé kẹsí pé wọ́n fẹ́ sọ ọ́ dẹ̀ tó fún kọ́ gẹ́gẹ́ bí àdìsí sẹ́nsára bí gẹ́gẹ́ bí tó wà nínú sọ́ọ̀rọ̀ alhadith. So kẹsí pé wọ́n fẹ́ sọ ọ́ dẹ̀ tó fún, àmọ́ ó lè sọ pé ó ní ó kọ́lẹ̀ ọkùnrin ẹlẹ́ẹ̀kejì òun kọ́lẹ̀ pé ìfẹ́ ọmọ ìbẹ̀rẹ̀ sọ pé báyà bákan méjì náà ni báyà ń bà mí ni pé àwọn yìí sọ pé sẹ́yà sílámù ọkọ ni pé kọ́ ní adáàpọ̀ Ọlọ́run bá mo ti lóòótọ́ mo fẹ́ràn rẹ̀, ah, òun náà sì fẹ́ràn mi, àmọ́ ìmọ̀ tí kìnìún bá ti nà lé mi lójú báyìí, tí bínú bá ti dé báyìí, mi ríra mi kọ̀ǹtró mọ́ ni. Kódà bó ṣe pé mẹ́ta gan ò yé mi. Ẹ̀ òdìdì báwọn pé bó ṣe pé mẹ́ta gan kò yé mi. Àmọ́ tó dákun tó Ọlọ́run bá dákun ṣàánú, dákun mọ́ súnmọ́, mo fọlọ́run bí ọ dákun ẹ̀sùn ìgì lóòótọ́. Kódà gbogbo tó bá fẹ́ ní fún ọ, ẹ̀sùn ìgì lóòótọ́, gbogbo tó bá fẹ́ ní fún ọ, sáàkì mọ́ súnmọ́, mo fọlọ́run bá bí ọ.
Àmọ́ tètè kọ́ kí mi fi lè rí fẹ́.
Padà.
Fìyókù lẹ̀ fẹ́mi bí ń ṣe fẹ́ mọ́ mọ́ fìyókù lẹ̀.
Gbogbo aráàmù nínú ṣẹ̀ríà Islam. Àmàdì sí yóò gbé wá eléyìí tí à ń sọ kalẹ̀ ọ̀rọ̀ yìí o kò gbé wá fẹ́ bá wọn ní ọkọ̀ ẹlẹ́ síwájú kó tó di wípé ó súnmọ́. Sọ bọ́tọ́ wá rí bẹ́ẹ̀ so fàwọ́dà zawju al-awwal an yatazawwajaha. Tọ́ ìyẹn nínú ọkọ̀ tó aláwọ̀kọ́ wá dùn pé ọlọ́mọ mi ṣe Èmi tó láǹfààní àti tó ń fẹ́ padà lẹ́yìn tó ti kọ́lẹ̀ lẹ́ẹ̀mẹ́ta wá.
kó ń fẹ́. Tí o sáà ti súnmọ́.
Tí o sì tó pẹ́ sọ òun sáà ti súnmọ́ pé àǹfààní tó Ọlọ́run tó ní opportunity dé náà òun náà kú lọ́wọ́ ọ̀fẹ́ máa jẹ́ kí mi fẹ́ padà yíyá fẹ́ padà. Wọ́n lọ bẹ̀rẹ̀ wà ní Muhammad sallallahu alaihi wasallam.
Mo ti mọ mistake mi.
Mo ti mistake mi.
Ní bínú mọ́.
Ní bínú mọ́, ní ma ṣe sùúrù pẹ̀lú ẹ̀ ma ṣàfárá padà pẹ̀lú kò sí tó lè sọ ní ìsìtì ní gbọ́. Wọ́n ní fasala Rasulullahi sallallahu alaihi wasallam. Wọ́n lọ bẹ̀rẹ̀ wà ní Muhammad sallallahu alaihi wasallam. Tó ọkọ̀ yìí ojú ẹ ti rìn náà pé wọ́n padà wọ́n gbọ́ ìyàwó tó ti kọ̀ lẹ́ẹ̀mẹ́ta kalẹ̀. Tó wọ́n ní ọ̀dọ̀ sallallahu alaihi wasallam. Ànábì wa wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ànábì pa rẹ̀. Ànábì wa ní pé la hatta yadhuqa al-akhar min usaylatiha ma baqa al-awwal sallallahu alaihi wasallam. Ànábì ní rárá láà láà ànábì kí ló máa jẹ́ òun tufidu tahrim.
Kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀.
Láà ànábì Muhammad sallallahu alaihi wasallam ẹ̀mí àdìsí yóò tufidu tahrim ń sọ fún wa pé haram ni.
Sallallahu alaihi wasallam.
Ànábì rárá, ànábì sọ pé rárá fún nǹkan.
Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ànábì kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kì í ṣe bọ́lọ̀ ṣe gbé kalẹ̀ ẹnu, kì í ṣe fún tọ́lọ̀ fi ń bá ànábì nìyẹn.
Ó gbọ́dọ̀ kọ́kọ́ súnmọ́ náà.
Ọbẹ̀rẹ̀ kọ́kọ́ súnmọ́ náà láà.
Tóun bá tẹ̀ wá sọ pé òun kọ́lẹ̀ òun ò súnmọ́, ẹlòmíì tún gbọ́dọ̀ fẹ́.
Jazakumullahu khairan. Yóò lọ bọ̀ lólùmí.
Yóò lọ bòmíì.
Wọ́n ní yóò ní interest márùn ẹlòmíì
Yóò lọ bòmíì dé. Wọ́n fẹ́ fi kọ́ alẹ́ kọ́ ni.
Tó ń gbà mí ní bẹ́ẹ̀ bá lẹ́yìn igi máa ń ṣẹ̀ṣẹ̀ tẹ́ pọ̀ àti àwọn ńgbà mí wọ́n máa ń so igi ńgbà mí náà. Tẹ́ pé ó sì tí ó sì ní jẹ́ pé sí àlìjìmọ́ ò ní ṣẹlẹ̀, ìṣeré lọ́kọ-láya ò ní ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, ó ní tó lè fà á.
Ó ní tó lè fà á. Àbí ẹ̀kọ́ ni? Irú ìwà wọn. Àmọ́ tí ò bá ṣe sí bẹ́ẹ̀, báyìí pé tó pé ti torí tà lílù pé yára sọ tẹ́tẹ́ fẹ́ràn ara àánú rẹ̀ tẹ̀ á ṣe mí bọ́ ọ̀dà mi ọ̀fẹ́ àánú ọ̀bọ̀ lọ sí eré ibú ni ìyẹn fẹ́ jẹ́ kọ́ máa ṣẹ̀ láàánú nù. Èyí fẹ́ tẹ́ pa àánú rẹ̀ ń ṣe mí ni ọ̀dà mi ọ̀fẹ́ wàlábà tẹ́yìn bá rí ìbínú Ọlọ́run bá fín ìbínú tẹ́yìn fi ìbínú Ọlọ́run bí èyí bá ń fẹ́rẹ́ ejò tí fi ń họ mú tó jù bẹ́ẹ̀ lọ iná ni sọ pé ọbẹ̀ lọ fẹ́ bákùnrin tàwọn tó máa pé ìmọ̀ ọ̀fẹ́ mọ́hùn ní ṣàrẹ́ Islam kọ́ lọ́ọ́ fi ọkùnrin míì níbò míì tọkùnrin wọn ó sì lásọ wò. Wọ́n dà àwọn onímọ̀ sọ wípé tó ẹ̀ kọ́ bí hadith láti wá rí i pé ànábì ní hatta yadhuqa al-akhar min usaylatiha, ọkùnrin míì bọ́ lọ tọ́ oyin rẹ̀ kékeré. Àwọn onímọ̀ pé ọ̀sẹ́yìlá kálímà yẹn tasgir asal, oyin kékeré, oyin kékeré pé ó bọ̀ lọ La oyin rẹ̀ kékeré.
Kó gbádùn obìnrin yẹn.
Àwọn onímọ̀ ni pé àkẹ́mà òsèyìlá yẹn ẹ̀gbọ́n tó fẹ́ sàyà Islam ó da púpọ̀. Sàyà Islam kò láìkí yẹn yasa. Irú hadith táwa ń tú yìí ní ìsìnkú ẹgbẹ́ àwọn ẹlòmíì ni bí ẹ̀sìn wọn kàtúrà alasex Alasex àní ti fi sàgbà wáyé ní garment of our compassion lọ́fẹ́ tó wéyìí ní ẹlòmíì yọkàn máa sọ gbogbo ẹni yàyà yọkàn máa yanu.
Má là á mọ́lẹ̀. Yóò máa là á mọ́lẹ̀.
Lámẹ́lẹ̀ ni ẹgbẹ́ máa kọ́ ah lórí táwọn eléyìí ọ̀rọ̀ tẹ̀ wá ní ẹgbẹ́ àfẹ́ máa notice bí àìsí mòrúwa ìjọmọlúàbí.
Bẹ́ẹ̀ni.
Ẹwà ní Muhammad sallallahu alaihi wasallam, ara ìjọmọlúàbí ni kéèyàn máa ṣàdàpé àwọn nǹkan kọ̀ọ̀kan.
N tá ànábì ń sọ nísìnyí ó ti yé wa pé obìnrin dùn ju oyin lọ.
Ó dùn ju oyin lọ, ìsọkùnrin fẹ́ wà ó dùn ju oyin lọ, ọwọ́ abá wa lò ní oyin kékeré rẹ̀. Àwọn onímọ̀ wa ní pé tó ń pè ní ọ̀hún sẹ́yìn láńbẹ̀ wọn ní àjìmá ìsàsípọ̀ lọ́kọ-láya. Wọn ní kẹyọ̀ kẹnu Nínú ẹlẹ́ẹ̀kejì táwọn onímọ̀ tó fún ni pé wọ́n ní al-inzal. Alákọ̀ọ́ al-jima, ẹlẹ́ẹ̀kejì al-inzal. Òun náà ni pé nígbà tí kọ́yé mi pé tí bí pé tọ́ kí la fẹ́ pè é pé
Ẹ wọlé tọ́ra yẹn.
Nígbà tí nǹkan bá fẹ́ jáde lára ọkọ àbí tán pè ní ejaculation àbí ipe kan ní ìran gan pé al-inzal yẹn gẹ́gẹ́gẹ́gẹ́. Wọ́n àmì mi Ó gbọ́dọ̀ jáde.
pé ó gbọ́dọ̀ jáde.
So ó gbọ́dọ̀ dàbí àṣà àfáwà aládùúgbò, ó ní ó gbọ́dọ̀ dátọwọ́ rẹ̀ lẹ̀, ó gbọ́dọ̀ dátọwọ́ rẹ̀ lẹ̀. So tí ó bá sì ṣe al-inzal tó ń pè ní ìdátọwọ́ rẹ̀ lẹ̀ ni tó ọmọ ní pé rárá o.
Pé kọ́lá kìí ṣe romance pé bóyá wọ́n á dì mára wọn, ṣé bí wọ́n ti dì mára wọn náà.
Ká sọ Yorùbá àwọn àwọn ní kálámù gbọ́dọ̀ wọnú kòkò tàdá. Tó tí kálámù bá wọnú kòkò tàdá, tí omi wá dà nínú tí tàdá tó wá kán sínú kálámù padà, tó kán sínú kòkò tàdá padà, omi tó wà nínú tí tàdá tí kálámù gbéhùn tó tún wá padà sínú kòkò tàdá kẹrin báwọn ṣẹ́gẹ́ tí máa wọlé sí.
Àwọn àgbàlagbà ṣe máa ń dà pé.
Ìgbà wọn gẹ́gẹ́gẹ́gẹ́ wà ní ẹ̀hẹ́n. Kódà wọn ní wọn pé tó yẹ pé kò bá fi lè tí nǹkan kò bá fi lè dà rárá. Lẹ́yìn ìgbà tí kòkò kálámù wọnú tó wọnú tàdá kòkò tàdá wọn àti ìgbà wọlé.
Wọ́n tún tún mi ṣe. Kò tí wọlé.
Àbí àfi kí wọ́n sì mí jọ mi náà.
Nǹkan sì fẹ́ ká mà ní pé o gbọ́dọ̀ fíìlì péènì aburú tó ṣe.
Ọmọ pé àṣetẹ̀yìn Ọlọ́run bá sọ̀rọ̀ fún yàn Ọlọ́run bá sọ̀rọ̀ fún yàn, àṣẹ ẹ̀ máa mọ ẹ̀ máa mọ.
Ọmọ lè sọ ẹnu rẹ̀. Láì ọkùnrin mi ò mọ̀ sọ pé ah, ìyàwó mi mo gbádùn rẹ̀, ìyàwó dáadáa ni, àmọ́ ẹnu mi yìí náà ni tí n bá ti bínú tán, má bínú tán mọ́.
Bínú tán mọ́, máa bínú sẹ́kù.
Má bínú sẹ́kù.
Máa bínú sẹ́kù.
Kó máa di pé ọkọ̀ lọ gbé oúnjẹ rẹ̀ ọgbẹ́ fàjájẹ náà.
Bẹ́ẹ̀ni. Lọ́sọ̀ sọ máa wá máa ń nàgà yìí kọ́ fẹ́ máa padà á fẹ́ gbà padà.
Wàláhì sì ń ṣẹlẹ̀ ní tẹ́ ń sọ yìí ń ṣẹlẹ̀ dòní. Kó dìgbà tán bá fẹ́yàwó ẹlòmíì tán tí wọ́n sì súnmọ́ tán kí rẹ̀ tó pé pé àwọn ti fẹ́ sọ nǹkan nù. Béèrè ò bá tiẹ̀ pé sí pé bóyá wọ́n tiẹ̀ báyàwó òun lò pọ̀, ó lè máa jẹ́ pé nǹkan tó nídìí ẹ̀ fún náà ni pé ta ní dá àwọn ọmọ yìí lẹ̀ fún.
Yóò nǹkan tó lọ́tọ̀ náà.
Má kó bá mi o.
Ìkan nínú gbogbo ìkan nínú rẹ̀ nínú gbogbo àmọ́ òun náà kò kéré.
But ọkùnrin tó wá jẹ́ pé ó ní mùrúà èyí tẹ́ ń sọ ìjọmọlúàbí, kò sẹ́ni tí ó wù pé wọ́n á kán á tọ́yàwó òun wò tán kẹ́sì á dá padà fún un. Iná ló fi dá kéèyàn ro orí rẹ̀ dáadáa. Kéèyàn ro orí rẹ̀ dáadáa kó tó di pọ́ mọ̀ sọ pé kíní kan mo kọ́ lẹ̀.
Kékeré báyìí fi kọ́lẹ̀ náà ni.
Ẹ sì rí obìnrin mi yóò sì máa bẹ̀bẹ̀ ni pé ẹ má sí bẹ́ẹ̀. Ẹ má ẹ wá padà wá yá ẹni táwa ń bẹ̀ náà dẹ̀ ti ń bẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni Mélòó mélòó ẹlòmíì tó yẹ pé ó ti obìnrin ọkùnrin míì tó yẹ pé ó sì bí àyọ̀pọ̀rọ̀ ni ló fi pé àwọn olè ẹlòmíì tí wọ́n fẹ́ láyé ó fẹ́ láyé.
Ó ti rò pé, Wàláhì ọkùnrin mi máa ń sọ fún ìyàwó rẹ̀ bẹ́ẹ̀ pé ìwọ wo.
Wọ́n dà wá tó bá padà kọ́.
Irọ́ sì ni kọ́dà ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì tí ń ṣe irú nǹkan báwọn, òun náà mọ̀ lọ́kàn rẹ̀ pé ah, ọmọ yìí fine gan, àmọ́ ìyìn ní sọ pé fine, ìyìn ní sọ pé fine kó torí pé kó má bàa wọ́ lórí. Ẹ dákun.
Àdàmú ìyẹn bá dákẹ́ ní ká fi hàn án tó bá nífẹ̀ẹ́ kẹ́ mo nífẹ̀ẹ́ rẹ̀ tó.
Ó wá sọ pé ẹ ìyìn ní pé o fine o, àmọ́ ìyìn ní sọ pé fine.
Tábò sì ti bẹ̀rẹ̀ náà nù. Ìyàwó rẹ̀ tálẹ̀ yẹn fẹ́ wọ̀nyí tẹ́ ọba tó wọ ìyàwó yẹn.
Obìnrin máa wọra rẹ̀ pé ah, àbí mo yàgbẹ́ sára ni. Ó tún wá tún lọ tún mìíràn wò pé ah, èmi náà ni mo wà ókè.
Ó láwọn ọ̀rẹ́ rẹ̀ mi ò sọ pé ọ̀dọ̀ àwọn àpárá dáa tó pé lábájá yóò appreciate dẹ́yìn appreciate.
Kò ní sọ tí ń ṣẹlẹ̀ sí ńlé, àmọ́ yóò lọ bá àwọn ọ̀rẹ́ rẹ̀ pé ẹ dákun, ẹ tún mi wò dáadáa.
Ṣé
Ṣé àbí nǹkan kan
ti ṣẹlẹ̀ sí mi ní ọkọ rẹ̀ lọ́jọ́ kọ́ lọ́sọ̀ọ́ di bẹ́ẹ̀.
La ilaha illallah.
ọ̀dà làákàyè rẹ̀ wí ni.
Self esteem wà lọ.
Yóò lọ yányán. So inferiority complex.
La ilaha illallah. Complex yóò wà setting. Pé yìí dá èmi tí mi ò dá. La ilaha illallah.
Kò dá kéèyàn treat obìnrin déwu level bẹ́ẹ̀. Wàláhì.
Àwọn tó bá tìtì obìnrin dérú level bẹ́ẹ̀, tóbìnrin bá padà ya àgbákò mọ́ wọn lọ́wọ́ tán, yóò wá di pé òun gan ò gbẹ̀bẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni, tó kù náà nù.
Wàhálà wàá ṣẹlẹ̀ débi pé ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá sí wàhálà pé ẹ àfẹ́ ọ padà wá náà ni o, gbogbo tí ó bá ṣe kọ́dà ẹlòmíì nígbà tó bá kọ ìyàwó yẹn lẹ́tàn tó wá lọ fẹ́ lómi, yóò wá máa lọ claim wípé ah, òun ò kọ́ náà fi máa sọ fáwọn ẹlòmíì ní sí gbogbo obìnrin tó bá fẹ́ kọ́kọ́ ọlọ́gbàwé ní kóòtù ni tí ó jẹ́ proof, torí pé ọkùnrin míì tún máa ń lọ parọ́ mọ́yàwó rẹ̀ pé òun ò kọ́.
Ẹni tá à ń bẹ wá
Lẹ́yìn ìgbà tó kọ̀ tán, à ń rí bẹ́ẹ̀. Ọlọ́run kò ṣàánú wa.
Ọlọ́run ṣàánú dé.
So gbogbo èyí tá à ń sọ yìí náà, àfi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni ká ṣọ́ra wa. Marriage trial ńláńlá ni látọ̀dọ̀ Ọlọ́run Ọba. A sì gbọ́dọ̀ ṣe sùúrù pẹ̀lú ara wa, kó má di pé a padà kábàámọ̀. Jazakumullahu khairan. A dúpẹ́ fún àwọn afárá Sheikh Sarumi pẹ̀lú hadith tí wọ́n kà fún wa lónìí, tí ń jẹ́ ẹ̀kọ́ fún wa tá a jọkọ àtìyàwó, ká sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Obìnrin míì náà ní tiẹ̀ lọ́wọ́ tó yẹ pé gbogbo ohun tí wọ́n fi divorce ẹ̀ ní ọmọ wá kí gbogbo àwọn ìwà tí máa ń mọ́kọ́ bọ́hùn lòun náà máa wù. Ẹ jẹ́ ká ṣọ́ra, kọ́lọ́n kó sọ ẹnìkọ̀ọ̀kan wa. Ní báyìí, a bọ̀ sí second segment, ibi tí a ti máa ń sọ̀rọ̀ nípa ìwé Halal Sex and Intimacy. But lọ́sẹ̀ tó kọjá, a ti fìdí ìwé Halal Sex and Intimacy, àti fìdí rẹ̀ gúnlẹ̀. Lónìí, pẹ̀lú ògo Ọlọ́run Ọba, àti promise wa pé a bẹ̀rẹ̀ àlàyé lórí ìwé Garment of Compassion. Kọ́lọ́ba kó ṣe ní ìrọ̀rùn fún wa. Sheikh Abdulsalam Aládòdò, àwọn ni wọ́n wà nù studio pẹ̀lú wa. Kọ́lọ́n kó ṣe ní ìrọ̀rùn fún wa. Èyí tá a fẹ́ bẹ̀rẹ̀ yìí náà, kọ́lọ́n kó bá wa fàlùbáríkà sí.
Àmín.
Bọ́lá ti fàlùbáríkà sí ti halal sex tí àwọn èèyàn tí wọ́n ṣàǹfààní ń bẹ̀, kọ́lọ́n jẹ́ kí wọ́n ṣàǹfààní níbi ti eléyìí náà. Jazakumullahu khairan. Bismillah.
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Atọ́rẹ kí á ti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn ará ilé ànábì, àtàwọn sàhábà ànábì, àti gbogbo àwọn tá à ń gbìyànjú lójú ànábì sallallahu alayhi wa sallam tí lọ́jọ́ ìgbìdà alkiyama. Akẹ́wọ̀n afárá tó ní bá sọ̀rọ̀ látàrọ̀ bí Allah subhanahu wa ta'ala kó bá ṣe àlékún dáadáa fún wọn. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ fúnra wa, ẹ̀sìn Islam yìí, ẹ̀sìn tó yẹ ká máa dúpẹ́ fọ́lọ́run ọba àlékè ọlá lórí rẹ̀ lójoojúmọ́ ni. Òun náà ló sì jẹ́ pé Ànábì sallallahu alayhi wa sallam, lára tánábì kọ́ wa pé èèyàn gbọ́dọ̀ máa ṣe gẹ́gẹ́ bí mùsùlùmí tó bá jí sáyé lójoojúmọ́, òun náà ni pé gbólóhùn kan bẹ tánábì ní sallallahu alayhi wa sallam ní ká máa wí. Àwọn tábà máa ṣe àfikárù sọ́bà àbí tá máa ṣe àfikárù màsá náà, àwọn àdúrà tánábì ní ká máa wí láàárọ̀ àtèyí tó ní ká máa wí nírọ̀lẹ́, á máa wí, á máa rí ń bẹ́ẹ̀. Bàtà Nàbí sallallahu alaihi wasallam ní ká máa sọ pé asbahna ala fitratil Islam wa ala kalimatil ikhlas wa ala dini nabiyyina Muhammadin sallallahu alaihi wasallam wa ala millati abina Ibrahim hanifan musliman wa ma kana minal mushrikin. Tó bá sì jẹ́ rọ̀lẹ́ náà ni amsayna láwìí báwọn. So àáfin dúpẹ́ fọlọ́run ọba pé tọ̀rí Ọlọ́run ọba ó tún sọ wá di ìgbà yìí, bó jẹ́ àárọ̀ ni ó sọ wá dàárọ̀ ọjọ́ òní. Ají sójú ọ̀nà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ají sójú ọ̀nà babaláwa bàbá Ànábì wa Ibrahim tí ń ṣe ojú ọ̀nà Islam. Tó gbogbo àwọn ànábì Ọlọ́run ọba tọ́lọ́run ti rán wá sáyé pátápátá, kò sí tọ́lọ́run ọba àlekẹ́ láfi wọ́n lérí rẹ̀ tó ju Islam yìí náà lọ. So ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì yóò máa ṣe mistake pé yóò máa ní Islam started with Prophet Muhammad. Rárá o, Islam ò bẹ̀rẹ̀ pẹ̀lú Prophet Muhammad o. Islam started with Prophet Adam alayhi salatu wa salam. Tó òun náà lẹni àkọ́kọ́ tọ́lọ́run kọ́kọ́ dá, ọ̀dọ̀ rẹ̀ náà ni Islam ti bẹ̀rẹ̀. Tó ti yé bẹ́ẹ̀ náà ni gbogbo ànábì Ọlọ́run ọba yòókù náà, Islam náà làwọn náà pẹ̀lú. Wàá dúpẹ́ fọlọ́run ọba ó ṣe wá ní mùsùlùmí. Látàkọ́ Ọlọ́run ọba àlékẹ́lá ṣe wá ní mùsùlùmí ni ó wá ṣe Islam lẹ́sìn tó jọ wípé ó pé, kò sí nǹkan kan tá a fẹ́ fi kọ́ ẹ̀sìn yìí mọ́, ẹ̀sìn Ọlọ́run ọba ti pé. Tabarẹ́ nìkan kan tó mú nǹkan kan wá sínú ẹ̀sìn tánàbí sallallahu alaihi wasallam ò ṣe, á dà padà fún. Ànábì sallallahu alaihi wasallam náà sọ pé man ahadatha fi amrina hadha ma laysa min fahuwa raddun. Ẹni tó bá mú nǹkan kan wá nínú ẹ̀sìn yìí tí ò sí nínú rẹ̀ tẹ́lẹ̀, á dà padà fún. Bẹ́ẹ̀ náà ni kò sí nǹkan tá a fẹ́ yọ kó nínú ẹ̀sìn pé ayé ànábì lélẹ́yìí òun kò lọ́mọ́ láyè sí, kò sí nǹkan ọ̀hún, kò sí nǹkan ọ̀hún. Ní tá a bá wá nínú Kùránì, tá a bá bá a rí nínú sunnah Ànábì sallallahu alaihi wasallam. So Ọlọ́run wá ṣe Ìsìláàmù lẹ́sìn tó yẹ pé gbogbo àlámọ̀rí ìgbésí ayé wa lọ́lọ́run ọba àlékílá bá là kalẹ̀ nínú rẹ̀. Lára tó wá ṣe pàtàkì nínú àlámọ̀rí ìgbésí ayé tí máa ń jẹ́ kí gbogbo ohun tí ń jẹ́ àwùjọ pátápátá kó máa gbòòrò sí i, bóyá àwùjọ tí mùsùlùmí wà ń bẹ̀ ni àbá àwùjọ tí àwọn tí wọ́n wà ń bẹ̀ tó ń ṣe mùsùlùmí, òun náà nìgbéyàwó. Béèyàn bá rọ́kùnrin kan àtobìnrin kan, èèyàn máa rí wípé tí wọ́n bá jọ so papọ̀, wọ́n ó tún padà bí ọkùnrin míì àtobìnrin míì. Ọ̀kan náà àwọn scientists sọ wípé àwọn ṣe research nígbà tí ọ̀rọ̀ pé àwọn ọkùnrin ń bọ́kùnrin sùn, àwọn obìnrin ń bóbìnrin sùn, nígbà tó di pé ó fẹ́ bẹ̀rẹ̀ sí máa gbèrú. Wọ́n wá ṣe research débi pé wọ́n á mú ọkùnrin méjì àtobìnrin méjì. Wọ́n wá ọkùnrin, àwọn ọkùnrin méjèèjì, wọ́n fi wọ́n pamọ́ síbì kan fún bí oṣù mélòó kan. Wọ́n mú àwọn obìnrin méjì náà lọ́tọ̀, wọ́n fi wọ́n pamọ́ síbì kan fún bí oṣù mélòó kan pé káwọn wo bí ìgbésí ayé wọn ó ṣe lọ. Wọ́n rí i pé wọn ò gbádùn ara wọn.
Ọkùnrin àtọkùnrin ò lè lọ mọ́ wà gbá fọ́jọ́ tó ti pẹ́, tádùn sì ń bẹ lára wọn tí wọn ò ní bọ́n ṣe bí àbùkátà ara wọn. Bẹ́ẹ̀ náà lobìnrin náà àtobìnrin ò lè jọ máa wà gbá fọ́jọ́ tó ti pẹ́, tádùn sì ń bẹ lára wọn tí ò sì bọ́n ṣe fẹ́ bí àbùkátà ara wọn. Wọ́n á mọ́kùnrin àtobìnrin míì, wọ́n á sọ wọ́n sí ibì kan fún bí oṣù mélòó kan. Lẹ́yìn oṣù mélòó kan tó lọ wò wọ́n wò, Nǹkan ti ṣẹlẹ̀, oyún ti wà lára obìnrin wọn.
Àgbákò nù.
Tí fi ń jọ wípé ìgbà tọ́lọ̀ bọ́lọ̀ ṣe gbàdẹ́dà wa ni wípé a gbọ́dọ̀ máa bí sí i, ká máa rẹ̀ sí i. Pọ́pọ́sì ìgbéyàwó nù ni. Táwọn sọ pé àní bí sí máa ní rẹ̀ sí mọ́, ilé ayé ò ní pẹ́ parẹ́. Torí pé lọ́pọ̀lọpọ̀ àwọn ìlú míì gan, wọ́n ti ń sọ wípé àwọn ìlú míì bẹ tó yọ wípé nísìnyí problem tí wọ́n ní ni wípé wọ́n ní procreation problem.
Population.
Population issue. Wọ́n tún ní wọ́n ní population issue láwọn ìlú míì tó yẹ pé ká má dárúkọ ni, bàbá àtìyá àtọmọ ẹyọ kan. Wọn ò tún wá ní communal, báwo la ṣe fẹ́ sọ, báwa ṣe wà láfíríkà tó yẹ wípé à community ó mọ gbogbo àmọ́ ríra wa jọmọ àpapọ̀. Àwọn ìlú mi tó yẹ pé wọ́n kàn dá wà nù ilé náà ni, wọn ò ní jáde, wọn ò ní lọ ẹnìkan ò ní bẹ̀ wọ́n Ẹnìkan ò ní wá bẹ̀ wọ́n wò, wọn ò ní lọ bẹ̀ anybody wò.
Ìrònú ó padà pẹ́ ẹlòmíì sínú ilé náà ni. Àwọn náà ní bẹ̀ wọ́n wò.
So àwọn ìlú ohun tí wọ́n ń gba àwọn èèyàn láàyè nísìnyí.
Báwọn yẹn ṣe kú gan nígbà COVID yẹn. Nígbà tó ń sẹ́ni kankan tí ó wà Ó sì ti kú sínú ilé.
Kò sẹ́ni tí ó wá wò wọ́n wò. Ó sì kú sínú ilé. Òórùn ló jẹ́ kán mọ̀ pẹ́lú mi ti kú sínú ilé. So ìgbà wọ́n ṣẹ̀ṣẹ̀ wá, àwọn ìlú yẹn ṣẹ̀ṣẹ̀ wá ń gba àwọn èèyàn láàyè láti máa wọnú ìlú wa, kán máa ṣe tó bá wọn pẹ̀lú àwọn obìnrin tán wà nínú, kán bá fi lè máa pọ̀ sí i, kán bá fi lè máa bí sí i. So lára dùn ìgbéyàwó òun náà nù ní. So yàtọ̀ sí eléyìí wá ní bọ́lọ́run bá àlekè láṣẹ wá gbé ìgbéyàwó kalẹ̀ fún àwa tá a jẹ́ mùsùlùmí. Ọlọ́run á gbé kalẹ̀ nígbé kalẹ̀ ní tí àtàtà ara rẹ̀ mọ́ ṣe kíni, àtàtà rẹ̀ mọ́ gbalada látọ̀dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá. Òun ló fi jọ wípé Anabi sallallahu alayhi wa sallam, gbàtà Anabi sallallahu alayhi wa sallam tí Anabi bá àwọn ọ̀dọ́ nínú àwọn sàhábà sọ̀rọ̀ lọ́jọ́ kínní àná, introduction Garment of Compassion náà là ń kà fúnra wa díẹ̀díẹ̀ yìí o. Anabi sallallahu alayhi wa sallam sọ fún wọn pé ya ma'shara shabab man istata'a minkumul ba'ata falyatazawwaj. Anabi ní ẹni tó bá ti ní kápá nínú yín tó lè bọ́ obìnrin, ó ní kápá pé kí ni ó fún un jẹ, kí ni ó wọ̀ sára, ibo ni ó fi sí, ó sì ní kápá ìbálòpọ̀, falyatazawwaj, kí wọ́n ẹni bẹ́ẹ̀ kó lọ fẹ́ yàwó. Torí pé ìdàkejì márèjì òun náà ni zina. Ẹni tí ò bá ti fẹ́ yàwó àbí tí ò bá ti lọ́kọ, tí adùn sì ń bẹ lára rẹ̀, tí ó sì ríbi kóra dúró, yóò padà ṣe zina. Ànábì wa ní tọ́jú tó bá ti wá ní kápá nínú yín o, kó lọ fẹ́ yàwó, fa innahu aghaddu lil basar. Torí pé fífẹ́ yàwó yìí ni ó ràn án lọ́wọ́, tó bá jẹ́ni tó páyọ̀ Ọlọ́run ọba, ni ó ràn án lọ́wọ́ láti rẹ ojú rẹ̀ lẹ̀, kò ní máa wò hàn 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 káàkiri. Wa ahsanu lil faraj, yóò sì tún fi ṣọ́ abẹ́ ara rẹ̀ náà, kò ní fi ṣèṣekúṣe. Tó gbogbo nǹkan yìí òun náà ni tí ìwé yìí kó sínú. Báwo là á ṣe ń fẹ́yàwó, báwo là á ṣe ń ṣe ìyàwó lọ́nà tọ́lọ́run bá àlekè láti Ànábì sallallahu alaihi wasallam tó yọ́nú sí. Tá a bá wá ṣe é tán, àwọn nǹkan wo la á máa ṣe nínú ìgbéyàwó tí ó jẹ́ kí inú ilé wa tí ó jẹ́ ilé aláyọ̀, tí ó jẹ́ ilé alárinrin? Kò wá sí bí wọn ó ṣe wá kọ̀wé tó wá jọ pé yá ni àìmí nìkan náà ni mo dáwọ́ yìí kọ, mo ti kọ́ láti bẹ̀rẹ̀ dé parí báyìí, mo kàn ní ká bá mi print ẹ̀ ní gbogbo àwọn yẹn mọ̀ ká rárá. Torí pé èyí ń ṣe island of knowledge, kò sẹ́ni tó mọ̀ tán. Tí èèyàn bá tún kọ̀ nǹkan tán, èèyàn tún láwọn nǹkan tí ó tún gbé síwájú nǹkan, ẹ bá mi kà á wò, kí ni ó yẹ kí n fi kún tí ò sí níbẹ̀, kí ló yẹ fìpó yẹ kí n yọ kúrò níbẹ̀, àwọn nǹkan wo lẹ́yìn náà tó fẹ́ bá a fi kún. So ìwé yìí lára àwọn tí wọ́n kàwé náà tí wọ́n sì fòǹtẹ̀ ján pé à ìwé yìí, ìwé tí àwọn recommend fún gbogbo ọmọ mùsùlùmí láti kà ni, òun náà ni àwọn bàbá wa Professor Abdulwahab Muhammad Jamiu Ẹlẹ́ṣin, kọ́lọ́n kó bá wa ṣe àlékún dáadáa fún wọn. Àwọn ni wọ́n review ìwé yìí ṣẹ̀ríálì pé gbogbo ohun tí Ustaz wa As-Sudaisi tán kọ sínú ìwé yìí tó bófin ẹ̀sìn Ọlọ́run ọba mu, tó bá ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá a mu. Wọ́n wá kà á láti bẹ̀rẹ̀, wọ́n kà á dé parí, wọ́n sì fi òǹtẹ̀ ján pé à wọ́n gbìyànjú nípa kíkọ ìwé yìí nílànà Islam, nílànà bọ́lọ́run ọba àlékẹ́lá ṣe fẹ́ àti bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam náà ṣe fẹ́. Wípé lára tá a fi gbé tòyí kalẹ̀ wọn náà ni wípé gbogbo àwọn nǹkan táwọn èèyàn wa máa ń gbọ́ ní mùsùlùmí tọ́lọ́ máa ń gbọ́ níbòmíì, tó wà máa sọ fún wọn pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, táwọn náà sì máa ṣe, tó jọ pé tẹ́nìkan máa ṣe ní tó takò tọ́lọ́run ọba ni. Ìgbéyàwó tọ́lọ́run fẹ́ jẹ́ ká máa gba aládá látara rẹ̀, láti wọn máa gbẹ̀sẹ̀ látara rẹ̀, á ní pé rárá, àwọn ò fẹ́ jẹ́ kó rí báwọn náà fi gbé tòyí kalẹ̀.
Làwọn barrister náà fi ní pé tọ̀, àwọn ìwé pọ̀ táwọn èèyàn máa ń kà nípa ìgbéyàwó, àwọn ìwé pọ̀ táwọn èèyàn máa ń kà nípa ìbálòpọ̀, tó jẹ́ pé nǹkan tí wọ́n máa kọ́ wọn, nǹkan tó takò òfin ẹ̀sìn Ọlọ́run Ọba àlékẹ́lá ni. Báwo làwọn ó ṣe ṣe lọ́nà tí ó yọ Ọlọ́run Ọba àlékẹ́lá nínú táì túmọ̀ tí ata rẹ̀ gbalada? Lẹ́yìn Professor Abdulwahab Muhammad Jamiu Ẹlẹ́ṣin tí wọ́n review ìwé yìí, a tún ní ọ̀kan nínú àwọn ọ̀gá wa, Dr. Abdullah Sọ́ọ́lì Ìṣọ̀lá. Àwọn náà tún kàwé yìí láti bẹ̀rẹ̀ dé parí. Àwọn náà sì tún review rẹ̀ wípé ìwé yìí o, ìwé tí ó bójú mu fún gbogbo ìdílé mùsùlùmí ni, lẹ́ni tó bá ti lọ́kọ ńlé, àbẹ́ni tó ti níyàwó ńlé, àbẹ́ni tí ń gbìyànjú òun náà fẹ́ lọ́kọ àbóun náà fẹ́ níyàwó. Yàtọ̀ sí àwọn bàbá méjì tá a dárúkọ yìí, a tún ní àwọn èèyàn tó pọ̀ nínú àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ ìyá wa, àwọn àfáà wa lọ́kùnrin àti lóbìnrin, tí àwọn náà tí wọ́n kópa nínú ìwé yìí lẹ́yìn ìgbà tí àwọn barrister wa tí wọ́n kọ tán. Kálukú wọn náà ni wọ́n kọ ọ̀rọ̀ nípa rẹ̀ pé ìwé yìí o, ìwé tó dáa púpọ̀ ni o, ìwé yìí o, ìwé tó ṣàǹfààní púpọ̀ ni ìwé yìí o, ìwọ tó jẹ́ wípé gbogbo ẹni tó bá kà á, tó sì kà á lọ́nà tó gbà tó yẹ kó kà á, tó sì bẹ̀rẹ̀ sí lo àwọn nǹkan tó wà nínú rẹ̀, bí òun ṣe ń gba ládá, bẹ́ẹ̀ náà lẹni tí ó kọ ìwé náà, òun náà wọ́n gba ládá látàrí wípé wọ́n ṣàǹfààní níbi nǹkan tí wọ́n kà. So eléyìí náà ni a lè sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìtìsíwájú nínú ìwé Garment of Compassion pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run Ọba àlékiọlá. Àbí Allah subhanahu wa ta'ala, àwọn àlàyé rẹ̀ táwọn ṣe fúnra wa láwọn ọjọ́ tí a máa fi bára wa sọ̀rọ̀, àbí Ọlọ́run Ọba àlékiọlá kó jẹ́ kí ó ṣe wá láǹfààní. Àtàwọn barrister wa tí wọ́n kọ àti èmi ọmọ yín náà tẹ́ni kí n máa kà á sí wa létí ká máa ṣàlàyé rẹ̀ fúnra wa, àbí Ọlọ́run Ọba àlékiọlá kó má dùn wá ní dáadáa. Gbogbo àwọn táwọn gbọ́ náà, àbí Ọlọ́run Ọba àlékiọlá kó jẹ́ kí ó ṣe wá láǹfààní, kó ṣe ìdílé gbogbo wa, kó ṣe ní ìdílé aláyọ̀, ìdílé alárinrin, kó má fọkọ dà wá láàmú, kó má fi àwọn ìyàwó wa dà wá láàmú, kó má fi àwọn ọmọ wa, kó má fi wọ́n dà wá láàmú. Bihawlihi wa quwwatihi wala hawla wala quwwata illa billah.
Jazakumullahu khairan. A dúpẹ́ fún Sheikh Abdulsalam Aládòdó pẹ̀lú àwọn àlàyé tí wọ́n ti ń ṣe látàárọ̀ nípa ìwé Garment of Compassion. Pẹ̀lú ògo Ọlọ́run Ọba, lọ́sẹ̀ tí ń bọ̀ wá, wọ́n mọ̀ mú lẹ́yọ̀kọ̀ọ̀kan fún wa, because ìwé yìí, a fẹ́ ká jẹ́ àǹfààní rẹ̀ dáadáa. So kódà mi ì fẹ́ kẹ́ skip page kankan bẹ̀, torí pé gbogbo ẹ̀ náà ló wà important. Ká bẹ̀rẹ̀ láti ibi introduction, preface. Ibi preface nísìn, mo ṣàlàyé ńbẹ̀ léyìí tó clear nípa n tó fa ìwé yìí gan àti àwọn àǹfààní tá a fẹ́ kí a jẹ ńbẹ̀. So a fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni. Ẹ tún wá mú àwọn reviews yẹn lẹ́yọkọ̀ọ̀kan. Irú review bàbá Professor Ẹlẹ́ṣin, ẹ sọ̀rọ̀ nípa rẹ̀, kí ni táwọn náà sọ nípa ìwé yìí, because problem tá a ní láwùjọ wa lónìí, à nínú nǹkan tá a fi gbé program yìí kalẹ̀, òun náà ni pé a fẹ́ kí àwọn èèyàn tó yẹ pé wọ́n lẹ láti kàwé kán máa àǹfààní tí ń bẹ ńbẹ̀. Then àwọn ẹlòmíín náà wà, wọ́n lè kàwé, but wọn ẹlòmíín ò tiẹ̀ lè kàwé rárá. So irú àwọn tí ò lè kàwé rárá, àwọn náà gbọ́dọ̀ jàǹfààní níbẹ̀. A fẹ́ hoard knowledge yìí náà la fi ń ṣe gbogbo nǹkan tí à ń ṣe. Ẹ rí i pé a force ẹnìkankan pé ó gbọ́dọ̀ rà á. Kọ́lọ̀ kó san ẹnìkọ̀ọ̀kan wa ní ẹ̀san olóore. Àwọn tá a bá fẹ́ pè sórí ètò lónìí, 09072386975, 09072386975. Òun náà ní nọ́mbà tí ẹ mọ̀ pé wá sí. Àmọ́ kó tó di pé àwọn calls wọ́n mọ̀ wọlé lọ́kan ọjọ́ kan, a ti sọ nípa review ti Professor Ẹlẹ́sìn, Ọlọ́run kó bá wa ṣàlékún dáadáa fún wọn. Bẹ́ẹ̀ náà ni ti Dr. Ìṣọ̀lá náà àti àwọn gbogbo àwọn ọmọ ìyá tá a jọ ṣe wàhálà lórí iṣẹ́ yìí, because tí àwọn ò bá kà kán ráǹfààní tí ń bẹ ńbẹ̀, káwọn náà sì kọ ọ̀rọ̀ lórí rẹ̀, kí la fẹ́ ṣe? So n tí èèyàn báyìí sì kọ̀rọ̀ lórí rẹ̀, ó ti di àmánà fún yàn. Tó tí wọ́n bá gbérù nǹkan báyìí kalẹ̀, tí èèyàn wá sọ pé nǹkan tí èèyàn ò rí, tí èèyàn sọ pé èèyàn rí, ẹ̀kọ́ Ọlọ́run bíyàn níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, àwa náà ṣe níṣe pé tọ̀, iṣẹ́ téèyàn bá ṣe kó tó di pé ó gbé e jáde fáwọn èèyàn pé ká máa kà, èèyàn gbọ́dọ̀ lọ sọ́dọ̀ àwọn expert o, torí pé àwọn tí wọ́n jáfà wa wọ́n bẹ nínú ìlú, àwọn tí àjọjọ́ ọmọ kéwú náà, àwọn náà ń bẹ nínú ìlú láti wo àwọn iṣẹ́ yẹn wò dáadáa. So lára ẹ̀kọ́ tá à ń kọ́ gbogbo àwọn tá a jẹ́ akẹ́kọ̀ọ́ ẹ̀sìn náà ni pé tabala ń kéwú, tabala ń kẹ́kọ̀ọ́, nínú ìgbìyànjú tá a gbọ́dọ̀ máa ṣe òun náà ni pé ká tún máa kọ́ nǹkan káwọn èèyàn máa ṣàǹfààní lórí ẹ̀. Even Sheikh Aládùdú, ẹ̀yin náà ti kọ̀wé ìwé hajj tí ẹ kọ àti umrah, wọn kó fún àlùbáríkà sí.
Àmín.
Sheikh Saad Sarumi, àwọn tí ẹ ti kọ tírà bákan, kọ́lọ́n kó bá a ṣàlékún dáadáa fún yín. But ẹ̀kọ́ tá a fẹ́ ká kọ́ ńbẹ̀ ó ní pé tí èèyàn bá kọ tírà àbó kọ̀wé náà ni, kí ká tó gbé jáde, ká gbìyànjú ká máa gbé fún àwọn tó ń já síwájú láti wò ó kó tó di pé á gbé jáde. Nínú àwọn conditions tó wà fún ìtẹ́wọ́gbà iṣẹ́ náà nìyẹn. Kọ́lọ́n kó sọ ẹnì kọ̀ọ̀kan wa ní ẹ̀san lóore láyé àti níjọ́ gbé ní àlùkìyámà. 09072386975 òun náà ní nọ́mbà tí ẹ mọ̀ pé wá sí. Tá a bá gbàgbé ọ̀rọ̀ tá a kọ́kọ́ sọ lórí ètò yìí, ó làwọn àrọwà lóríṣiríṣi tá a pa fúnra wa lórí divorce. Kò sí gbogbo ibi tẹ́ bá dé nísìnyí, tí wọ́n bá dá ọ̀rọ̀ kalẹ̀ lórí marriage, nínú àwọn ọ̀rọ̀ tí máa ń jẹyọ jù òun náà ni wàhálà divorce. Àdánwò ńláńlá ni, kọ́lọ́ mọ́ fi kán ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Naam. Àmín. Yeah.
Ẹ bá wa pàrọwà fún wọn. Ẹni tí wọ́n ti báyìí tí ọkọ máa lọ lé yín. Ní àpá tó bá wọn pàrọwà fún wọn bá wọn mọ consequence rẹ̀ ní.
Ẹ ṣeun, jazakumullahu khair. Òun náà ní tá à ń sọ ìṣe pé ọ̀rọ̀ tí ìyá yìí sọ nísìnyí, ó confirm pé n tá à ń sọ òdodo ni. Sáwọn pé nígbà míì tí èèyàn bá ń sọ̀rọ̀, ó máa ń dàbí ìgbà tó yẹ pé bóyá èèyàn kàn ń ro pé wàláì, tá a bá ní ká máa sọ̀rọ̀ nípa tó hàn sí wa nípa ìgbéyàwó lọ́fíìsì wa, etí ẹlòmíì ò fẹ́ yà nípa nǹkan tójú yẹn ń rí. Àmọ́ nísìnyí táwọn èèyàn náà bá ń pè wọlé, táwọn náà ń jẹ́rìí sí nǹkan tá à ń sọ pé nǹkan táwọn èèyàn ń ṣe ni, ọ̀rọ̀ ní ti tọ́rọ̀, ọkọ ti sọ pé ẹ máa lọ yín ìfẹ́ ọmọ, ọ̀rọ̀ ní ti tọ́rọ̀, ìyàwó náà ti máa sọ pé ẹ kọ̀ mí ni, pé èmi náà ò ṣe mọ́, ó tiẹ̀ ti wá sú mi. Ẹ má jà ṣe bẹ́ẹ̀, torí pé tá a bá ṣe bẹ́ẹ̀, àbámọ̀ ní máa kányìn irú situation bẹ́ẹ̀. 09072386975 ní ẹnu ọba ìṣẹ́jú tó kù. So à ń retí call àwa tí a wà ń lé lórí àwọn matter yìí, torí pé opportunity là ń fi kalẹ̀. Ẹlòmíì wà tó yẹ pé ó ń fèsì problem yìí tòótọ́, tó yẹ pé òun àtọkọ náà wọ́n sì jọ ń gbọ́ program yìí. Tá a bá a ṣe ń sọ yìí nísìnyí, tọ́lọ́run bá ní kó wọ̀ wọ́n létí bẹ́ẹ̀, wọ́n ti ṣàǹfààní bẹ́ẹ̀ náà nù. Àwa náà sì ṣàǹfààní nípa pé a ṣe sábàbí dáadáa. Kọ́lọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kó má jẹ́ kí ilé wa, kọ́lọ́run má jẹ́ ó dàrú.
Àmín, àmín.
Now, ok, call yẹn wọlé. So summary gbogbo nǹkan tá à ń sọ lónìí látòkè délẹ̀ náà ni ọ̀rọ̀ divorce àkọ́kọ́, pa pé àwa tá a jọ́kùnrin, àwa tá a jọ́bìnrin, ká ṣe sùúrù pẹ̀lú ara wa. Bákan náà, níbi ọ̀rọ̀ ìwé Garment of Compassion. Now, wa alaikum salaam wa barakatuh. Ẹ dákun, ẹ sún kúrò ní. Now, ẹ ṣeun.
Àmín.
Àmín.
Lórí àwọn gbogbo ìgbìyànjú kò ní já sásán.
Àmín, àmín.
Ẹ bá fi sínú mísánù àtànàtì.
Àmín.
Ẹ̀rọ kánú ọlọ́run.
Àmín, àmín.
Lórí àwùjọ ìdílé tí tọ́lá kì í kọ́mọ púpọ̀. So ẹ bá tún náà ń bẹ dáadáa. So àwọn tí wọ́n mọ implication kí wọ́n máa sọ pé ọkọ ìyàwó, ọkọ ìyàwó, ọkọ ìyàwó, so ẹ bá tún àyàn rẹ̀ ọlọ́run bá sọ ẹ̀ dáwọn.
Alaikum salam. Ìmáàmù wa láti Emirate Mall, Sheikh wa láti Sharia Court, Ọlọ́run kó bá ṣàlékún dáadáa fún wa. Gbogbo ìgbà náà ni wọ́n máa ń encourage wa lórí program yìí. Ọlọ́run kó bá san wọ́n lẹ́san lórí láyé àti níjọ́ gbèjà kíyámà. Subhanakallahumma bihamdik.
Ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.
Ojoojúmọ́ làwọn ìṣẹ̀lẹ̀ àgbọ́kọ̀ hàn ṣàfihàn orí.
Yes, sir.